Ẹkú la wà yìí o. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ parapọ̀ kẹ́ gorí odò yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Kábíyèsí ló pàkànjí mi.
Kò sákòókò, kò sákòókò. Ẹ parapọ̀, ẹ parapọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyá odò, iṣẹ́ yá o. Ní kọ́mọ́kọ́mọ́ bá ń gbé wọn rìnrìn àjò. Ó dídí agbára mi. Láti bọ́, ta ló yìnbọn?
Àwọ̀ la yìnbọn. Àìrọ́ní sọ̀nà kámọ́ra mi àwọ̀. Ìyá wa, akínyìn o. Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé. Wọ́n ní ká sọ fún yín pé ní kíákíá ní wàrà ṣẹ̀ṣà gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ṣe, wọ́n ní ẹ filẹ̀, wọ́n ní kẹ́ ẹ máa bá wa bọ̀ láàfin.
Digbílẹ̀ sì gbé mi náà. Ó yẹ èso ń bẹ̀. Èso wọ́n dẹ̀yìn. Èso ń bẹ̀.
Wo lónìí lọ́ọ́ mọ̀rú èèyàn tí mo jẹ́, tí ń sì jẹ́ kó yé ọ wípé eyín tó rí ó mú jábẹ́ lọ. Ẹni tó gúnyán fún ọ tó nítọbẹ̀ òṣòro òní lọ́ọ́ jẹ́ kí n mọ̀. Lónìí ni kò ní dọ̀la. Ẹ̀yin ẹ̀ṣọ́.
Kábíyèsí, kábíyèsí o.
Ẹ mú ẹ rè tì mọ́nú túbú.
Ọ̀dà.
Ẹ sì gbọ́dọ̀ fún lóúnjẹ títí tọmọ rẹ̀ ọdẹ́mú ìwá ìyọjú sí mi nínú ààfin tí mo wà yìí.
Àṣẹ́gun Olúwa.
Èèwọ̀! Èmi ni kí wọ́n mú renú túbú. Ó dẹ̀yìn gbìn ká tó fi kara ahun kan kòkò.
Ọba yìí dà, ọba yìí dà, ẹ bá mi pọ ọba bí ó ti jáde.
Ta ni pariwo láàfin báyìí?
Èmi ni. Ẹ pọ̀ ọba yín jáde kí n gbé yorí dàbí ẹ̀kọ́ náà.
Wo erékeré ló ń ṣe wọn, erékeré ló ń ṣe wọn.
Ṣé ẹ pé wọ́n ní wọ́n ṣeré ni?
Ṣé ká bá yín kọ́ ọ̀bọ ni?
Ẹ kọ́ ọ̀bọ.
Sọ́sọ́rì rẹ burú ni. Àti kí ni ṣe sọ ya yé ti kúta ti kúta ti kúta ti kúta ti kúta ti.